Ọ̀rọ̀ fídíò Emmanuella tó ń trend lórí social media látànà àti bí Naira Marley ṣe fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ kan Ìyábọ̀ Òjó tó dẹ̀ ń demand fún ₦500 million, òun la fẹ́ sọ nínú fídíò yìí. Ẹ máa bá wa ká lọ.
Ọ̀tá mi ò ní yà fọ́kọ̀, àkóyọyọ ní ó kọ lẹ́sẹ̀, àgbégẹdú ní ó kọ lẹ́yìn, àwa máa rìn báyìí, tamurege ìgáì, tamurege ìgáì.
Well, nígbà míì, ẹni tí wọ́n ń sá lé, ó máa ń padà dẹni tí wọ́n ń lé sá. Ọlọ́run ò ní jẹ́ ká padà dẹni tí wọ́n ń lé sá o. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó bó ṣe wá dì nísìn, ó jẹ́ nǹkan tó surprise mi púpọ̀ for somebody who was once our hero lórí ọ̀rọ̀ ikú Mohbad, tó wá dẹni tí most people ti wá ń sọ ìsọkúsọ nípa ẹ̀ nísìn. Sincerely, it keeps baffling my heart. Mi ò dẹ̀ lè sọ pàtó pé nǹkan báyìí or this is where the lady got it wrong. Now, ẹni tí wọ́n ń sá lé ti wá dẹni wọ́n ń lé sá báyìí. Ẹni tí wọ́n dẹ̀ ń lé sá tẹ́lẹ̀, ó tún ti ń padà fẹ́ dẹni tí wọ́n ń sá lé. Mo ka story kan nínú paper. Wọ́n ní àwọn lọ́ọ̀yà Naira Marley, wọ́n ti write Ìyábọ̀ Òjó demanding for apology and a sum of ₦500 million lórí statement kan tó kọ sórí Instagram handle ẹ̀, tí wọ́n rí wípé ó wà libelous, tó dẹ̀ wà defamatory to the person of Naira Marley. Ó wá jẹ́ nǹkan tó jọ mí lójú pé most people started celebrating and they were actually happy that Iyabo Ojo had fallen. See, I don't understand Nigerians. Tí wọ́n bá ń sọ Hosanna lónìí, Hosanna lónìí, Hosanna lónìí, tó bá dọ̀la, wọ́n á pariwo kàn mọ́ àgbélébò, kàn mọ́ àgbélébò. Our emotions are just something else. A máa ń kí emotion bọ nǹkan gan-an. I don't know where Iyabo Ojo got it wrong, but mo mọ̀ wípé it could be because she's not supporting Mohbad's father ní àwọn aspects kan. Some people saw her as being antagonistic to the old man, and probably bóyá torí wípé she is stylishly supporting Wunmi, ìyàwó Mohbad, because with the look of things, nǹkan tí Ìyábọ̀ Òjó tó kàn án gbọ̀ngbọ̀ngbọ̀n sìn is just justice for Mohbad. Wípé wọ́n fẹ́ ṣe DNA o tàbí welfare bàbá Mohbad, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn kò kan Ìyábọ̀ Òjó. All she's concerned about is justice for Mohbad. Bóyá yẹn ló wá fà á tí most people tí wọ́n fi go against ẹ̀ báyìí, because some people have started showing affections towards that old man, baba Mohbad. Bóyá yẹn wá nítorí pé Ìyábọ̀ Òjó ò wo side bàbá yẹn, probably bóyá torí ẹ̀ làwọn èèyàn ṣe wá kọ ẹ̀yìn sínsìn. So I could see people celebrating on the internet, on social media, that ọwọ́ ti bá Ìyábọ̀ Òjó, àwọn lọ́ọ̀yà Naira Marley ti write ẹ̀, kìnìkan kìnìkan and so on and so forth. Nǹkan táwọn lọ́ọ̀yà Naira Marley ń sọ ni wípé nínú post tí Ìyábọ̀ Òjó tó fi sórí Instagram ẹ̀, wípé ó allege wípé Naira Marley lọ́wọ́ nínú ikú Mohbad. Ṣẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé kóòtù ò tí ì affirm ẹ̀ wípé ẹni báyìí ló pa Mohbad tàbí ẹni báyìí ló lọ́wọ́ nínú ikú Mohbad. So for that reason, if Ìyábọ̀ Òjó fail to apologize and pay the sum of 500 million according to that letter, àwọn náà máa gbé lọ sí court. And Ìyábọ̀ Òjó náà tó fún Liz Anjorin ní 14 days ultimatum pé kó fi retract gbogbo statement ẹ̀, or else òun máa gbé lọ court, òun á dẹ̀ sue ẹ̀ fún ₦1 billion. A ò gbọ́ nǹkan kan bóyá wọ́n ti sue ara wọn o, bóyá wọ́n ti gbéra wọn lọ sí court, àmọ́ Ọlọ́run nìkan ló lè ṣàánú àwa Nigerians. Emotions wa, a máa ń always fi ba nǹkan jẹ́ jù. A máa ń tètè condemn èèyàn, a dẹ̀ máa ń tètè pity èèyàn. Tó bá sọ ń sìn pé ẹnìkan ó pààyàn, gbogbo wa máa bẹ̀rẹ̀ sí ní bú ẹni yẹn, a máa condemn ẹ̀. Tó bá di wípé ọwọ́ òfin ba ẹni yẹn, wípé wọ́n ní kán lọ pa àbí kán mú lọ sẹ́wọ̀n, gbogbo wa tún máa bẹ̀rẹ̀ sí ní pity onítọ̀hún. So I never imagined wípé time kan lè wà lórí ọ̀rọ̀ Mohbad yìí o, táwọn ọmọ Nàìjíríà kan tó máa go against Ìyábọ̀ Òjó. The woman was our hero ní time tí wọ́n ń fight for justice for Mohbad. As a matter of fact, if not for Ìyábọ̀ Òjó, ó possible kí a má ti dé stage tá a dé lórí justice for Mohbad tí everybody ń pariwo lónìí. So if the woman has made some mistakes, she's a human being. Èèyàn ẹlẹ́ran ara lòun náà, ó lè ní feelings fún ìyàwó Mohbad wípé, ah, ẹni tọkọ ẹ̀ ṣẹ̀ kú, widow, káwá máa fà á sọ́tún, fà á sósì báyìí. That could be the reason. Èmi ò support ìyàwó Mohbad o, but ká má rò wípé Ọlọ́run ni Ìyábọ̀ Òjó, wípé Jésù ni, that she has to be right, she has to be right. At least, ó yẹ káwọn ọmọ Nàìjíríà ronú ọjọ́ tí ó lead the protest lọ sí police station, tó fa ọwọ́ àwọn ọlọ́pàá, tó fi di wípé Inspector General of Police tó fi pàṣẹ wípé káwọn ọlọ́pàá ní Lagos State kí wọ́n take issue yẹn up. We should think of these things. We should also consider that night.
Tí Ìyábọ̀ Òjó tó ṣe live lórí, tí live yẹn lọ far gan, like about 7-8 million ni wọ́n wò views. So gbogbo gbà yẹn, we were hailing Ìyábọ̀ Òjó, we were hailing. Kí wàá ní woman yẹn wá ṣe ń sìn tó fi wá dẹni yẹpẹrẹ lójú everybody? I just hope that sooner than later we will get to the root of everything. Ìyẹn dúró ń bẹ̀ àwògedengbe. Fídíò ọmọ Emmanuela yìí náà ti ń trend látànà, and a lot of people have started to condemn it. Everybody knows Emmanuela in Nigeria. She's a very popular girl. Níbi 2014, 2015, 2016 or so ló di star tí everybody mọ̀ nínú comedy Mark Angel tó jẹ́ uncle ẹ̀. And ever since that time títí di àsìkò yìí, àwọn èèyàn ń like ẹ̀ gan. Not until, although there have been a lot of controversies about that little girl. Àwọn kan ti gbé rumour ńgbà kan pé ó fẹ́ ẹ̀mí ìrántí ẹni tán ló fẹ́ yẹn, ẹni àgbàlagbà ṣáà ni. Àwọn kan gan tún ní òun àti uncle ẹ̀, ìyẹn Mark Angel, wọ́n jọ ní nǹkan papọ̀. A lot of controversies about that girl. Not until lánàá tí social media tún di gbàsgbòs lórí fídíò kan tí Emmanuela tó post. To me, èmi rò wípé the girl is just being childish. Ó jẹ́ ọmọ kékeré ni. She may not know that what she's doing is wrong. Torí ẹ̀, ó máa ń difficult fún ọmọ kékeré láti manage fame. Bóyá lójú bíi 7 or 8 years old lọ nígbà yẹn, and that's about 6-7 years ago. So tá a bá rò mọ́ age ẹ̀ ńsìn, some people are saying she's 13, some people are saying she's 14. Mo rò wípé parental care ni ọmọ yẹn lack, nítorí wípé a lè blame òun gangan fúnra ẹ̀. She may not know that what she did was wrong. Òun kàn ṣe with intention pé àwọn èèyàn máa ń ṣe báyìí, jẹ́ kémi náà ṣe. Ó lè má mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Tá a bá fẹ́ bá ọmọ kékeré wí, ó ní bó ṣe yẹ ká bá ọmọdé wí. Kò ń ṣe pé ká wá condemn ẹ̀ débi pé á tún wá lọ fa nǹkan míì sára ọmọ yẹn. Èmi ò sọ pé fídíò tó ṣe yẹn dáa o, ṣùgbọ́n nǹkan tèmi ń sọ ni wípé ẹ jẹ́ ká bá a wí pẹ̀lú ìfẹ́, and her parents should also not shy away from correcting her. Lóòótọ́, ó lè jẹ́ òun ní breadwinner family ẹ̀. Nǹkan ju nǹkan lọ, Ọlọ́run ló dáa bẹ́ẹ̀, kò ń ṣèyàn. Ọlọ́run ló sọ wípé kékeré lọmọ yẹn ti máa lówó. Àti kàánú pépà pé ó kọ́lé fún ìyá ẹ̀, ó kọ́lé fún bàbá ẹ̀, ó ra mọ́tò fún wọn. Ẹ mọ̀, ọmọ tó ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti di breadwinner family. The girl is a millionaire. So ìyẹn bóyá yẹn ni ò jẹ́ káwọn parents ẹ̀ mọ bí wọ́n ṣe lè máa bá wí tàbí bí wọ́n ṣe lè correct ẹ̀ tó bá ṣe nǹkan. No matter what, ọmọ kò ń dàgbà lójú ẹni tó bí. Àwọn òbí ẹ̀ should be able to caution her and call her to order. Irú fídíò tó ṣe yẹn, ó kéré sí ọmọ kékeré láti máa ṣe, especially nowadays tó jẹ́ wípé àwọn bàbá àgbàyà kan wà olójú kò mú lọ, tó jẹ́ wípé ọmọ kékeré ló máa ń wù wọ́n. Ó ṣà ń ṣẹlẹ̀, à ń kà nínú newspaper káàkiri. Irú bí ọmọ yẹn ṣe ṣe fídíò yẹn sìn tí ìtàn ẹ̀ tó rọra ṣí sílẹ̀ yẹn, àwọn bàbá àgbàyà míì wọ́n á ti máa ṣe eh wù ah. So a gbọ́dọ̀ gbèrú àwọn ọmọ kéékèèké yẹn sá fúnrú àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ in this society that we find ourselves. So Emmanuela should be cautioned, and she should be cautioned with love. Mo ń ka àwọn comments kan táwọn kan ń sọ̀rọ̀ sí ọmọ yẹn bíi pé ó ju bó ṣe wà yẹn lọ. Ọmọ kékeré ni, she's just been childish. Kò lè manage fame yẹn láì ṣe wípé a bá rí àwọn èèyàn tí wọ́n ń guide ẹ̀. Kò lè manage owó tó níyẹn àfi káwọn èèyàn máa guide ẹ̀. We keep guiding her. Ẹ má kàn sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ yẹn bí ẹni wípé ẹ ó pààyàn. Ó kàn ṣe fídíò ni, òun kàn dẹ̀ fọmọ kékeré ṣe ni. Ẹ jẹ́ kí àwọn àgbà kí wọ́n fi àgbà bá a wí. Kò ń ṣe wípé ká wá condemn ẹ̀ outrightly, torí wípé bógun bá jẹ lọ ọgbọ̀n.